Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Agége Èkó ọ̀lẹ, irú Agége táwa wà kò sáyé packaging táwa fẹ́ package fún gbogbo aráàlú àdúgbò rẹ̀ wáyé. Aláwọn tèmi tí wọ́n rí pé mo ti ẹ̀dẹ̀gbọ́n alágbàdo rán fún wa ta mí lọ́rẹ̀, ṣé wọ́n fún mi lágbàdo? Ṣé ẹ lè rẹ̀ ní gbé àwọn ìlú olówó nǹkan kan yẹn? Ẹ pé Banana Island rè mò ń gbé, ṣé wọ́n máa gbàgbàdo wá fún mi? Wọn ò jẹ́ gbàgbàdo wá. Oríṣiríṣi àwọn nǹkan ọtí ẹlẹ́rìí dòdò olówó ńlá, àwọn nǹkan kan yẹn ràn máa fi gbé ránṣẹ́. Àgbàdo bí kan ra àwọn tèmi ní àìgè bíra wà, bíra wà, bíra wà. Bẹ́ẹ̀ bá ti wá, ẹ ṣàgbé Àgègè. Bẹ́ẹ̀ bá ti da Àgègè, ibikíbi ẹ bá ti wá, ẹ dé Àgègè. Bẹ́ẹ̀ bá ti dé Àgègè, ẹ wá sọ fún ọlọ́kadà ní gbogbo àdúgbò, ní gbogbo Èkó yìí. Wọ́n bá ní ọ̀kadà kò ná àdúgbò, ọ̀kadà kò ná highway. Àgègè Dọ̀pẹ̀mú, Àgègè sí Dọ̀pẹ̀mú, gbogbo oko ọba, gbogbo àdúgbò tiwa, ó rí ọ̀kadà dé o. Torí pé kí ni ibi ìròhùn wà? Speaker Èkó ó ṣèyẹn fún wa lágègè. Ọlọ́kadà ń gbé wa kiri ni. Ìwọ sọ fọlọ́kadà yìí pé níṣó ń lọ, ó sì kùsà, ó kúrú mi, ó kúrú eléyìí. Design ẹ̀ tún kù kan, design jewelry kù kan, design kù kan, design kù kan. Eléyìí 22,500. Ó yá, your gold ẹ̀, your gold ẹ̀ o. Ẹ bá mi eléyìí síta, kò yé yín. Bó bá ti dé, ṣáà sọ fọlọ́kadà yìí pé Agbọ́tikúyọ̀ ló ń lọ o. Bó bá dẹ̀ tí wàá dá Agbọ́tikúyọ̀, sọ wípé òun lọ ṣọ́ọ̀bù Ọbalàbí Jésù lọ́ba, àbó ń wá stop ṣe bẹ́ẹ̀, àbí kó o béèrè ilé epo AP yìí wà lágbọ́tikúyọ̀. Tó bá ti wọnú ilé epo AP yẹn, ìbẹ̀rẹ̀ Lotus Bank gbé wà látọ̀dọ̀ àwọn security gbogbo anywhere. Àbó wọnú báǹkì yẹn gan, kó ní ìyá kan ló ń wá, kó o tiẹ̀ wọnú báǹkì ẹ̀ wọ́n lọ tán wò. Mo fọlọ́run búra, máa mú ẹ débi, torí gbogbo àdúgbò mi ò ṣeré, kò sẹ́ni tí ò fẹ́ràn mi. Ọlọ́run ṣẹ́ẹ̀rí 28,000 lélẹ̀. Mo sọ fún mi pé ó ní gold òun rè. Kò sẹ́ni tí ò fẹ́ràn mi ládùúgbò yìí ní Àgègè bíbà tèmi wá o, níbi tèmi wá ládùúgbò tèmi o. Ọkàn mi máa ń balẹ̀ yìí. Mo lè di ìyá aago ìbáwọn mi mú sí bíbá tó bá náà bọ́ ìsàn bá dé, ìyá wa, mọ́mí tí mi, ọwọ́ mi lókè, Jésù lọ́ba, ọba ńlá, ìyá wa, kó jù bẹ́ẹ̀ lọ. Wọ́n wọlé adé máa fún wọn ní nǹkan, wọ́n lè dúró síta ká fún wọn ní nǹkan, torí owó oríta wà báwọn náà. Bó o bá náwó oríta kò lè nìyí. Torí náà ìbíra wà. My name Sirimi Obanle Elizabeth. If you want to check me, just find your way to Agege. Anywhere you find yourself in Agege, tell the biker, the Okada riders, the Maruas, tell them you are going to Agbotikuyo. When you get to Agbotikuyo, house of AP filling station, or you tell them to drop you at AP filling station. When you drop at AP filling station at Agbotikuyo, just look at your front. You will see my shop directly opposite that AP filling station. Directly opposite that AP filling station. The shop name is Fashion Varieties. Fashion Varieties. You can see children cars, children's bicycle. You can see that. Those are the things you first of all see, because those ones you will see them, they are transparent through the glass, through the glass that I used to do to make my interior there. Just call me. If you want to send me message, just send me message on WhatsApp. I prefer message than calling. I prefer message than calling. Send me message on WhatsApp on 070 60 40 36 00. If you want to talk to me directly, just send me message on 070 60 40 36 00. And if you want a quick response, you are free to call my office line. My office line is 0091 23090937, 0706 07 091 23090937. That is my office line. You send your order via the office line and screenshot and send my service.
Attend to you. If you want ginger, I said ginger, I have ginger. Ginger is good for everybody. Ginger is very, very good. Get me one ginger. You can get ginger from me. I don't have small bottle. I only have big bottles. The big bottles is 16,500 naira. 16,500 naira. That is ginger. So if you are buying ginger from me, it's 16,500 naira. If see, this is ginger. And I want to tell you something. If you anywhere you see ginger and you are seeing old bottles, there's nothing wrong with old bottles. Even there are some people that says, "Give me old bottles, I prefer old bottles because they are very effective." Let me tell you something. If you buy for people that be selling ginger, like now you want to buy in UK, if you contact Anamayowa, Mommy Anamayowa, anything you buy from her, they are still very, very valid. They are valid. And if you buy from any of my representative in America, they are valid. Nothing wrong with ginger. The difference is when the manufacturer, when they realize that some people are imitating it, that was the main reason they changed the bottle. It is bottle that just changed. The content are still the same thing. And if you can see Mommy Anamayowa, you can see it on her body. You can see she's very, very fit. You will see people that come into my shop. People that comes into my shop, people are just like, "Ah, stop ṣe bẹ́ẹ̀, ẹ fine lórí social media. Ah, so ẹ fine báyìí, so ẹ clean báyìí, so ẹ ginger lèmi ń lò." Tó bá lo ginger, ó máa clean gbogbo ìdọ̀tí ara ẹ, ó máa clean gbogbo ìdọ̀tí body ẹ, ó máa jẹ́ kí body ẹ fresh. O ò dẹ̀ ní ní àìsàn kankan lára. My ginger is 16,500. If you are buying cartons, a carton is 330,000. 330,000. I can only reduce money for you if you want to sell. If you want to sell and you are going to register all your information, you are going to release all your information to me. So if you are not ready to release your information to me, ẹ máa rọ ní 16,500 yín. Torí ló máa ní èwo ni password, èwo ni kíní. Bó bá lè fi password wẹ́lẹ̀ tó lè ṣe tọ́jú ọjà ẹ kó máa rìn kó lọ tara kíní. Mi ò lè wá síbí báyìí fún yín kí n máa parọ́ fún yín pé ginger mo lè ta fún yín lówó tó wálẹ̀. Gold and silver rẹ̀ ṣe three 22,500. Ṣe rí àwọn kan wà 20, so 22,500 fún níjọ. Ẹ má dorí mi ní 22,500. Ṣe rí àwọn kan wà lórí social media yìí, nǹkan táwọn èèyàn ń ṣe ni wọ́n á mú owó ginger àwọn kan, wọ́n á ní iye, wọ́n á fún yín ní price kékeré. Tẹ́ bá ti rí ibi tí wọ́n ti ta ginger fún yín tó wú ẹ̀ wálẹ̀ nínú kó yẹ pọ́n imitate ẹ̀ one two, tàbí pé kí wọ́n mọ̀ọ́mọ̀ ta price, company price kọ́ ní iye price yìí o, bóyá kọ́ ra fi bí ṣéǹjì díẹ̀ kan sí. Wọ́n wá kó gbogbo ẹ̀yin èèyàn yẹn pọ̀, wọ́n wá lọ forúkọ yín register, wọ́n á lọ forúkọ yín register. Wọ́n bá register pẹ̀lú orúkọ yín, ó ti di dandan kí wọ́n gba owó. So nígbà tí wọ Elizabeth lọ rajà níbì kan tí wọ́n torí pé wọ́n wá tajà yẹn wálẹ̀ fún, wọ́n wá lọ forúkọ ẹ register, wọ́n lọ fún ẹ ní fẹ́ gbogbo nǹkan tó kù, wọ́n á fún ẹ ní fẹ́. Ẹ mọ̀ kò sí wọn tí Nàìjíríà ń ṣe. Èmi Ọbańlá Elizabeth, tẹ́ bá lọ sí orí Multistream, Multistream will give you ₦16,640, ₦16,640 fún ẹ̀yin tẹ́ fẹ́ tún tà. Iye tí company ní kàtà nìyẹn. Bọ̀ torí pé lórí social media yìí, èmi ni mo kọ́kọ́ pariwo ginger rẹpẹtẹ tí gbogbo èèyàn mọ̀ mí, you understand? Èmi mo kọ́kọ́ pariwo ẹ̀ rẹpẹtẹ. Èmi wá wò pé torí àwọn fans mi àtorí àwọn tí wọ́n ń tún tà, torí àwọn kan ń tà ní 17, àwọn kan ń tà 20,000, torí wọ́n ń tà mí ìdẹ́fẹ́ bọ́jà jẹ́ fún wọn. Èmi wá fi tèmi sí 16,500. Kí ni mo sọ fún yín? 16,500. Company gangan ní ká tà ní ₦16,640 ní company fún wa. So why, báwo ni mo wá fẹ́ ṣe ta tèmi kọjá nǹkan tó yẹ kí n kíní? Ibi tẹ́ bá ti rí tán bá ti tà tówó yẹn bá wà bí 15,000 something nínú, kó jẹ́ pé èyí táwọn kan jí Sabi àwọn kan wà tó jẹ́ pé wọ́n ń ṣe ayédèrú ẹ̀. Ẹ mọ bí tẹ́ máa ti lọ ra ginger. Ẹ̀yin èèyàn, ẹ ti mọ Bísí Anamáyọ̀wá ní London. Bí Bísí Anamáyọ̀wá ṣe wà ní London yẹn, company yẹn wọ́n ṣe kínní underground báyìí, bí ó ṣe máa jẹ́ ambassador wọn. Táwa gan rìnrìn yẹn gan ní London, you understand, tó máa jẹ́ main distributor, because Bísí really polówó ginger gan. Mọ̀mí Anamáyọ̀wá ó really polówó ginger gan. Bísí ló jẹ́ kí wọ́n mọ ginger, especially ní diaspora, you understand? Ẹ̀ẹ́dẹ̀rí pé ó ń ṣiṣẹ́ lára ẹ̀. Ṣé nǹkan tí mò ń sọ yẹ yìí? Gbogbo ginger tí Bísí ṣì ní lọ́wọ́, gbogbo ginger èyí tó máa expire should be next year, bóyá bí next year August. Ó rà directly from the multi-stream ni. You can buy from her. Ẹ rí i pé ó ṣe iṣẹ́ yẹn. Bísí wà nínú àwọn tí wọ́n gbé orúkọ company yẹn síta gan, so ó rà directly láti company yẹn. Tẹ bá rí ibi tán tún ti ń ta ginger tó ń parọ́ fún yín bẹ̀, irọ́ náà ń pa fún yín. Ṣé kò yé yín? Ojú òní tì yín. Bí àṣà Bísí á ní, ṣé kò yé yín? Kò tí ì yé yín, kò tí ì yé ìyá ẹ̀, kò yé ìyá ẹ̀ àbísbís. Ẹ̀yin tèmi, gbogbo ẹ̀yin tẹ́ tí wọ́n ra ginger ẹ̀, tẹ́ bá fẹ́ ní Manchester, sister mi Fọlá Adémẹ́fun, ẹ lè wo Fọlá Adémẹ́fun lórí social media. Tẹ́ bá ti wá sọ Fọlá Adémẹ́fun, ginger yẹn òun ló fi ṣe profile ẹ̀. Ó wà ní Manchester. Fọlá Adémẹ́fun náà ń ta ginger. Tẹ́ bá ti fẹ́, ẹ pè ní Manchester. Àwọn èèyàn míì tán tún ta ní inú London tó jẹ́ pé mi mọ orúkọ bí náà, but tẹ́ bá ti fẹ́ ginger yẹn, ẹ ṣáà send message sí mi. Owó ibi tí wọ́n bá ti ń tà máa sọ fún yín. Àwọn èèyàn mi tó wà lamẹ́ríkà máa sọ fún yín. Àwọn èèyàn tó wà ní Canada máa sọ fún yín. Lórúkọ Jésù, ojú òní tì yín, ẹ dẹ̀ ní dààmú. I love everybody that love me. Ẹ̀yin tẹ́ ẹ love wa yìí, kí la fẹ́ ṣe sí i? Alva alva ọba ńlá lèlé lélèlé lélèlé yìí lélèlé ẹ ọba ńlá lèlé rẹ̀ yóò pàrọ̀ rẹ̀ jà ẹ̀rọ àwọn ọjà tá a lè àgbẹ̀rẹ̀ kọjá ìyára wa. Ó bá fẹ́ ring, 20,000 ní ẹyọ kan. Méjèèjì ṣó ti rí? Méjèèjì is 40,000. Kò lọ sí, kò lọ sí, kò lọ sí, kò lọ sí, kò lọ sí lọ́ọ́ máa sáré para ẹ̀. Aṣọ black, ẹ̀yà nìkan béèrè aṣọ black lọ́ọ̀mí lẹ́ẹ̀kan. Aṣọ ọkùnrin black, ẹ sáré jẹ́ sáré fún ọkùnrin yẹn. Aṣọ black, má kò rí ìgbà mi ṣeré mi, má pa mí. Aṣọ yẹn ni ẹ̀ ń béèrè lẹ́ẹ̀kan. Mo fẹ́ sáré fi black yẹn. Aṣọ yẹn ó dà pé lórí Instagram, bá mi fi aṣọ black yẹn, aṣọ black ọkùnrin. Yes, ẹ fẹ́ bá má aṣọ black ọkùnrin wá. Aṣọ black àwọn ọkùnrin yẹn èlé lélẹ̀. Ó yá, túngbẹ́ mi wà. Ṣé ti rí aṣọ black ọkùnrin lélẹ̀? Eléyìí ò kàn déédéé, kò kàn déédéé ṣe polish o. Ó piqué nínú, ó piqué nínú, design wà nú ẹ̀ o. Ó kọjá ìyá, ó kọjá jágbajàgba o. Ó yá, ẹgbẹ́ àwọn ní design mi, mú design yẹn wá. Black design kan tún lélẹ̀, 250 ni. Ṣé ti rí? 250 lọ́pàá 10. Ṣé ti rí? Tẹ́ bá ti rí, tẹ́ bá ti gbé wá, ẹ máa rí ń bẹ̀ bó ṣe wà yìí. Ó ní piqué, kò ń ṣe ee. Farabalẹ̀, ah, farabalẹ̀. Nígbà tí mo sọ pé ọ̀rọ̀ àṣe kínní pé nǹkan, ó tún wá jọ mórí kínní. Dìmú wọ, dìmú, dìmú, dìmú. Ẹ wò. Filẹ̀ ṣodo ẹ̀yà, dìmú, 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 dìmú. Ṣára dúró sí ẹ, filẹ̀ bẹ́ẹ̀. Ṣé ti rí? 10 years, 10 years is 250,000. Ṣé ti rí? Ilé lélẹ̀ ètò ilé ò ṣe kò ṣe kíní lélẹ̀, kíní ọkùn ṣáàtì kó abala yìí máa pèlè. Ṣé ti lélẹ̀? Àwọn ilé oní 180,000, ọ̀pá 10 lélẹ̀, 180, ọ̀pá 10. Ilé nǹkan sky blue lélẹ̀, ilé nǹkan black. Mo ní Ilé yọ síta. Ó dà pé Swiss kìíní nìyẹn. Ó dà pé Swiss kí la máa gbé àṣẹ yẹn. Swiss Williams. Ṣé ò ní Swiss Williams sọ́yìn? Ó yá, mo wá. Ah, Swiss Williams wà ní yọ síta. Irú Swiss Williams yìí, 250,000 ni. Ṣé Swiss Williams yìí ṣá? Àwọn ìṣọ́ rẹ o. Ẹ má dọjà irú mọ́ mi lójú o. Aṣọ 320, aṣọ 320, blue ẹ̀rọ ṣẹ́ three 320 lélẹ̀. Àwọn aṣọ yìí wọ́n jura wọn lọ o. Báwo ní blue yẹn wá? Mú blue yìí wá. Ṣáàmì lè. Ó wọ́n jura wọn lọ o. Ó wọ́n jura wọn lọ o. Mi ìfẹ́ taṣọ ọkùnrin báyìí lára ilẹ̀ tí ń ṣú, ó ti rẹ̀ mí. Ṣé ti rí àwọn aṣọ yìí? A ní aṣọ yìí tó jẹ́ pé kékeré ẹ̀ ìlú látàwọn kékeré ẹ̀, àwọn aṣọ yìí bẹ́ẹ̀ 30,000. Ẹ bá mi sáì wò, ẹ sáì bá mi wò fún mi. Ó wà bí sọ wà bí báyìí bó ló wà. Ṣé ti rí? Mo ná ní 30,000. Eléyìí bó ṣe wà 320,000. Òun lọ́pàá mẹ́wàá, 320 lọ́pàá mẹ́wàá. Bóyá bá mi má wá aṣọ wá tuntun wọ̀. Ńlá, ẹ bá mi wo, ẹ bá mi wo aṣọ yẹn, aṣọ yìí. Lọ design.
Òun kọ́ yẹn.
Òun kọ́ rèé. Bá mú wọn design mi. Ẹbí ìta ìtì pè wá. Ẹ bá lè ṣe jókòó. Ẹ wá gba kọlọ́ mi.
Cream color.
Cream colour ẹ wà, bá mu wá. Cream mu wá, mu wá. Àwọn ìta àti ìgbè ẹ lọ wọnú ilé tó wá. Irú àìlè. Ṣe ti rí? Ṣe rí? A ní different colours ẹ̀, 30,000. Colour mi wà. Ẹ má bínú tí àwọn staff mi. Ṣe rí? Bọ́ aṣọ yòókù colour ẹ̀ ṣì kù náà. Kò lè jẹ́ ọkàn ló kù náà. Colour méje méje àbí ló wà nù bẹ́ẹ̀. Bá mi gbé wá. A ní sky blue, a sì máa ní. Ó wà nulẹ̀, ẹ wò, ẹ má bínú. Tẹ bá fẹ́ àmú fún yín. Ó wà nulẹ̀. Ó wà bẹ́ẹ̀, ó wà nulẹ̀ ìsàlẹ̀ ló ó ti wà wà. Ẹnu ọlá, ẹ máa rọra, kí ni? Ẹ máa rọra. Ṣáà kúrò kúrò bẹ́ẹ̀ yín, kò dídán kó wà ń bí. Kúrò báyìí. Ẹ oró ilé 30,000 ni. Mo ní different colours ẹ̀ náà. 30,000. Mo náà wàá aṣọ ọkùnrin, ẹ wò. Èyí tí mo fi ń wọ̀nyí yẹn, ṣé kò yẹ kó kán mí kò mọ aṣọ ẹ̀ mọ̀ pé kò lè sí white ẹ̀ mọ́. Eléyìí lẹ́mọ̀ ẹ̀ lélẹ̀ 30,000. Mo mọ̀ kò lè sí white ẹ̀ mú wọn pé bóyá blue ẹ̀ kò lè sí. Aṣọ yẹn ó sì wà nulẹ̀ tá islam ẹ̀ mọ̀ lọ́wọ́ inú kíní ẹ̀ nulẹ̀ fún oṣù ìsàlẹ̀ bíbá nǹkan. Ó ti tán, wọ́n jẹ aṣọ yìí náà ṣá.
Alájọ yẹn ló kó brown yẹn tó.
Àwọn èèyàn wọn kó aṣọ yìí bale mẹ́rin, ṣe gbọ́? Torí àwọn aṣọ tí máa ràn mí rà ju bale mẹ́rin mẹ́rin. Bí o gbọ́dọ̀ dé ìgbà kí n sọ mi pé ó pọ̀ o. Ó ìrọ̀ tá a fẹ́ máa ẹ̀dùn, tá a fẹ́ máa impress níbí, tá a fẹ́ máa impress níbí. A kàn máa yẹ kẹ́ mọ̀ pé nǹkan báyìí la ní ẹ̀dẹ̀ máa rí ojú òní sí i. Blue eléyìí náà ti fẹ́ a ní blue eléyìí, ṣé white eléyìí náà ti ṣe rí? White èwo ni ò sí? Kò ṣe sí white ẹ̀, wọ́n rà ní gbọ́ ẹni ọlá tí bá ó sì wà. Ẹni ọlá ló sọ pé white ẹ̀ sì wà. Ó dẹ̀ tún sọ pé kò sí white. Ó ní kò sí white ẹ̀. A sì ní white aṣọ òun náà sọ ṣe ẹ́ Kò irọ́ ló pa.
5 years péré ló kù.
Àná ẹni ọlá rí bale bẹ́ẹ̀, ó rí bundle ẹ̀. Ṣẹ́rí 30,000. Mélòó lórí bẹ̀? 5 years. Ó dẹ̀ ń ṣe bí ìgbà tó rí bundle. Ó jẹ́ 10. A sì rí pé 10. Ẹ̀yin èèyàn, ojú òní sí i. Ẹ káṣọ yìí lẹ̀, ẹ já máa lọ́lé. Ah, ẹ fún mi lómi tútù jódó. Ruth Gift, lọ bomi tútù wá.
Ẹ David gbé kínní, ó yẹ wá káwọn lè, ó yẹ kó wọn kó ìsìlámì àdìjẹ́ mbẹ ẹlòmíà ṣe lè. Ìwọ ló dáhùn láìlọ́nà aṣọ yìí mọ̀, bàbá mi kì í sínú ẹ má yẹ kó dàrú. Ẹ ṣé o jàre. Ẹgẹ́ ẹ̀fẹ̀ kan kí gbogbo ẹ̀yin tèmi tẹ́ tí ń kí mi ẹ̀ sì sílé àṣewọlé lórí Facebook. Ẹ ṣé o. Bísọ́lá Ọ̀nàfúwà, Adégúnlé Ládé, Oyèfẹ̀sọ̀ Òbí, Wùnmí Adéníyì, gbogbo yín, ẹ ṣé. Thank you very much. I love you, I love you, I love you. Fatima Abdulsalam, ẹ wọlábí mọ́mísì tiwa, ẹ̀yin tèmi Fọlárìn, Tèmítọ́pẹ́, I miss ṣọ́ọ̀ṣì o. Ah, mo miss ẹ̀yin èèyàn gan. Olófo olófo látàárọ̀ látàárọ̀ látàárọ̀. Ẹni ọlá fún ní 15,000. Èmi ò yẹ ṣerú ẹ̀ mọ́. Tí n bá ní kíkiní gbé mọ́tò lọ, á ti lọ bá mi kó ẹ, á ti bá mi gbé ẹrù, á ti gbà pé òun dé. Olófo so kálá ti lọ́lé, wàá máa fẹrù lé wa kiri lóru. Ẹrù mi lọ sí gbèdé. Ó yá, kó kíní kúrò. Mi ìfẹ́ràn Jamiu because mi mọ̀ nígbà tí ẹ pẹ́rù sí ni kò ṣe tó lè kó àbí bá kó mọ́tò lọ, kò sí bá a ṣe fẹ́ ṣe. Bá mi kó, bá mi gbélé kò kúrò, tún síwájú. Mo fẹ́ níbi jókòó sí ojú rẹ̀. Ìyá pẹ́rù sí ni aná oríṣiríṣi ọjà. Ẹ̀yìn èèyàn, ibi la wà. Ọba Elizabeth orúkọ wa, àwọn ìlọ́bì kankan agbọ́síkí ọ̀la wa. Ọba ńlá tí ò lè ṣe ìjà àdírẹ́sì níbí, a lè ṣe ìjà àdírẹ́sì, mi lè ṣe ìjà àdírẹ́sì bíbá Ọlọ́run orí ọ̀fẹ́ ni. Ọpẹ́lọpẹ́ bọ̀dà Àdìsá, ọpẹ́lọpẹ́ bọ̀dà Àdìsá. Ẹ ṣé o, I love you all. Gbogbo ẹ̀yin tí TikTok, ọwọ́ mi lókè. Ẹ̀yin tí Facebook, ọwọ́ mi lókè. Ẹ̀yin tí Instagram, mi ní wá yín tí ẹ ọwọ́ mi lókè gẹ́gẹ́. Torí iṣẹ́ ẹ̀yin tí Instagram yẹn, ó ń dà mí láàmú. Tó bá dé, mọ́mì, ẹ máa wá sórí Instagram, ẹ máa bá a polówó ọjà ń bẹ̀, ẹ jẹ́ káwọn máa rọ́jà yín. Àti tó wá láti Ìkòròdú pẹ̀lú mọ́mì wọn, orí Instagram ló wà. Àti mo fẹ́ sọ torí sísá yẹn lémi, mo promise ní kọ́ máa wọ̀rí màmá sórí Instagram. Kò sí wọn tó ká máa rí sórí Instagram. Ẹ mọ iye fóònù tó wà níbí báyìí, fóònù ti wà níbí báyìí, fóònù mẹ́ta mo tún kó fún àwọn staff mi lẹ́nu, fóònù mẹ́ta. Bí mo ṣe wà yìí, working phone tó ń ṣiṣẹ́ perfectly mẹ́rin ni, mẹ́ta yẹn mo ṣe orí ẹ̀ orí orí. Tẹ́ ẹ bá rí fóònù mi tí mo ló fọ́ lójú ọ̀la, kí ni mo fi ṣe TikTok yìí náà yá, fóònù mi yẹn mo fi ṣe TikTok yìí. Gbogbo ẹ̀yin tẹ́ like top mi, kò sí pọ́, kò sí. Mo rà ní bus corner ni. Ó lè ṣe ń ṣe báyìí, ẹ ṣàfẹ́ ká pariwo wa síta. 50 RMB mo rà, 50 RMB mo rà, that is at the rate of 223. Wọ́n mú ní kí n tiẹ̀, kí ló kàn án pẹ̀lú ṣẹ́rù olè ló gbé ni? Kí ló kàn wá fún lówó ẹ̀? 15,000 ló fi máa ṣe dìbò. Kí ló kàn wá pẹ̀lú? Ah, ọjà tó jò owó ẹ̀, ọjà tó ti dé lọ́la. Ace mo lè má fẹ́ lé gan wọn lọ́la. Mo lọ́jà mi. Ẹ wò ó rẹ̀ ó rẹ̀. Ẹ ṣe, mo lọ́ọ̀ fún yín ọjà yẹn. Ah, kí ló kàn wá? Ta ló wá fún wa àwọn ọ̀jẹ̀ wa? Ẹ jọ̀ọ́, ṣebí lé ológo là wá ń lé. Ẹ ọmọ òlọ́nà méjì tójú lé ológo. Ẹ má fojú ele pè wọ́n mọ́mọ́, ẹ má fojú ele pè wọ́n mọ́mọ́ o. Ṣebí lé ológo làwọn lé o, ilé ológo, ilé ológo là ń lé, ilé ológo là ń lé. Àwọn gbọ́dọ̀ lélẹ̀ pè, àwọn gbọ́dọ̀ lélẹ̀ wàhálà, a gbọ́dọ̀ jẹ́ntù láì kankan wa yìí, torí grandma ni wá o, grandma ni wá o. Ẹ rí bí mo ṣe ń glow, bí mo ṣe ń sexy, gbogbo ẹ ṣe tó pẹpẹrọ́sì tí gbogbo ẹ pẹpẹrẹ́rẹ́. Ṣáínà làwa ná o, Ṣáínà làwa, Ṣáínà làwa mọ̀. Àmọ́ bòmí ìtọ́jú Ṣáínà lọ o, àmọ́ bòmí ìtọ́jú Ṣáínà lọ. Ṣèbílẹ̀ ológo làwa ń lé lọ́nà Ṣáínà ẹ, àwa ò lọ́nà méjì ẹ tójú ilé ológo. Ẹ má fojú ele pè wọ́n mọ́mọ́ gẹ́gẹ́gẹ́gẹ́, ẹ má fojú ele pè wọ́n mẹ́lò dàrú. I love you. Bye bye. I love you all. Ẹ screenshot WhatsApp number.